Atiku.
Atiku is not a small man in politics. In Nigerian politics, don't play with Atiku. He's not a small man in Nigerian politics.
Ọtí Atiku
Has been contesting since the time of Moshood Kashimawo Olawale Abiola, Yar'Adua political son. He was a political son of Yar'Adua, Yar'Adua senior.
Said it,
Former chief of staff, Supreme Headquarters.
Said it in Yoruba so that they hear. So that they hear you well well.
Àtíkù kì í ṣẹrù ọmọdé o. Ó ti ń contest nígbà Abiola o. Just convention, òun ló step down for Abiola to emerge as winners. Ọ̀gá ẹ̀ Yar'Adua ó ní kó step down fún Kingibe. Kingibe ò fẹ́ step down. Àtíkù yìí ló step down fún Abiola. Social Democratic Party nígbà yẹn, ẹgbẹ́ ẹlẹ́sìn, òun ló step down, òun ló step down fún Abiola. Ọ̀gá ẹ̀ bá sọ̀rọ̀, Kingibe said no, no, first, second, third, no clear winner. Ni ọ̀gá ẹ̀ wá bá sọ̀rọ̀, Atiku, step down fún Abiola. That was why he stepped down for Abiola o. Bó ṣe step down for Abiola nìyẹn.
So Yoruba, who go Who Yoruba will vote for between Atiku and Tinubu?
Up 93. Yoruba And Tinubu.
Yes.
Wait. It's a very dicey issue. Even in Lagos, Tinubu is having problem in Lagos. That was why the government of Lagos State asked to close down Alaba Market and Ladipo. All the areas where Igbos are operating, Igbos, definitely they will not vote for Tinubu.
So ṣé Àtíkù náà máa dìbò fún?
Kí ló wí?
Àtíkù náà máa dìbò.
Between Obi and Atiku, they did not vote for Awolowo. Appointed Igbos. Yes. They will not vote for Yoruba. How many Igbo ladies are marrying Yoruba men? And how many Igbo men are marrying? Igbo, they have their own. Igbos, they don't want to associate with Yoruba because of the civil war. They did not vote for Baba Awolowo. They did not vote for Níbí báyìí, Atiku Abubakar ni.
So l'Ákúrẹ́ ńbí, ta lẹ máa dìbò fún?
Mo ní membership card mi náà.
So you are a member of the party.
Yes. Jonathan ló fuck up.